Ibà kí ni ẹ gùn dé bẹ́ẹ̀, mo lè tí bọ̀ yá lọ, màá fi sọ ẹ́ sínú ìyá wọlé ló ṣì bàbá ìjọ yìí kó máa
Mo ti ń pẹ́ jù, dá mi lóhùn náà.
Àwa nù wọ́n bíbá.
Kí ló dé tí wọn náà ṣe báyìí? Ah, yẹ̀wò lára ẹ̀ tí ó bá ti wọlé náà, ó yá, dá mi lóhùn.
Tí bá dẹ̀ sùn mọ́ ẹ, ara máa ní ẹ ṣàlàáfíà ẹ ti pọ̀ yá wọlé.
Ó yá náà, fine girl, wọlé, máa bọ̀ náà, kò sí nǹkan kan náà.
Wọlé, kò lọ fà.
Máa bọ̀.
Kò dẹ̀ fẹ́ bọ́ta o.
Ó yá, wọlé síbí.
Fẹ́ wọlé báyìí.
What? Ṣe máa kí ló ń ṣe ẹ́ tó lọ ń gbọ̀n ní ìsìn? Kí ló ń ṣe ẹ́ náà? Ó dẹ̀ lọ ń sáré, kí ló ń ṣe ẹ́ náà?
Lójú ayé tí wọ́n máa stress wa lójú ohun ṣọ́ ṣépè fún ẹ ni. Ace!
Wàá farabalẹ̀, farabalẹ̀, ó dẹ̀ lọ ń gbọ̀n, ó lọ ń sáré, kí ló ṣe ẹ́ náà?
Ṣògbó smart ẹ sọ̀rọ̀ ẹ di sọ̀díkì ọgbọ́n.
Ìgbà tí mi ò mọ yín rí, mo lè rí pé ẹ tẹ̀lé mi ni. Mo tí mo yẹ sáré ní ẹjọ́ sá.
Ó yá, wá gbọ́ mi báyìí, wọ́n rán àwa sí ẹ ni sórí àwọn tó ṣẹ̀ ń gbòòrò yẹ, àwọn lọ́ní ká wa dá sèríà fún ẹ.
Wọ́n sọ pé Ọlọ́run fún ẹ lẹ́bùn, ó wá ń fẹ́ bùn ẹ, ó fi ń nọra wọn sí wọn nígbò. Àwọn adé wà níbà láti bẹ̀bùn Ọlọ́run jẹ́ ṣáàmọ̀.
Ọ̀gá ẹ̀ tiẹ̀, ẹni tó bá ti rán ni níṣẹ́ la máa bẹ̀rù, àkí bẹ̀rù ẹni tá a máa jẹ́ fún. Fún ìdí èyí, ó yá, tẹ̀lé wa gba báyìí kó wá lọ gbẹ̀bùn ẹ̀.
Ọmọ yìí, ẹ̀mí èṣù, ẹ̀mí èṣù ń gbé mi.
So,